Mo mọ̀ kí yín o, Dókítà Olúṣọlá Ìmísí ohun yín náà ni. Èyí mo gbédé lọ́tẹ̀ yìí, gbàǹkangbì ni ó sọ lọ́gbọ́n kọ́ sòmùgọ̀ kọ́. Ó ku gbèdéke pọ́n 10 lọ́wọ́ mi. Aya mi tọ̀ mí wá, ó ń pé baálé mi, ebi ń pa mí, kò sì sóúnjẹ ńlé. Lẹ́sẹ̀ kan náà nìyá mi ń pé ọkọ mi, jọ̀wọ́ ó wá bùn mí ní pọ́n 10 tí ń bẹ lọ́wọ́ rẹ kí n fi ròróró dáná alẹ́ kí n lè rí oúnjẹ. Kábíyèsí Olódùmarè, ọba rán ni níṣẹ́ ẹrú, odò ọba kú, iṣẹ́ ọba ò ṣeé kọ̀, odò ọba ò ṣeé rọ́lù. Ikú wa ń bẹṣẹ́ àná ń bọ̀wẹ̀, bá ò jẹ́ṣẹ́ ikú apani, bá a sì dágun lásọ̀wẹ̀ àná àná gbọmọ rẹ. Àṣehùn ń bẹ lẹ́yìn ẹ̀fà rèé tí wọ́n fi pé ó jèjì lọ tí mú balẹ̀ ilé wa kọ̀ lẹ́ẹ̀sẹ́. Abiyamọ nìyá mi tó wò mí dàgbà, abiyamọ náà sì nìyàwó mi tí ò fẹ́ ń kákòrun tó bímọ fún mi. Ó mọ̀ só sí mi lẹ́nu, ó buyọ̀ sí i. Ẹ là mí lóye o, gbogbo ọlọ́gbọ́n ayé. Ẹ ṣeun.